Òjò ló ti tọ́ sí wa, òjò ló ti tọ́ sí wa, àwa yóò máa gbórúkọ rẹ̀ ga. Òjò ló ti tọ́ sí wa, ó yá. Òjò ló ti tọ́ sí wa, òjò ló ti tọ́ sí wa, àwa yóò máa gbórúkọ rẹ̀ ga. Òjò ló ti tọ́ sí wa. Amen. A kí wa wípé a kú ojúmọ́ òní. Ìbùkún àti ayọ̀ Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́ yóò jẹ́ tiyín. Bí Ọlọ́run ti mú wa tún rí ojúmọ́ òní tí ojúmọ́ òní tó mọ́lẹ̀ fún wa, ìmọ́lẹ̀ ayọ̀, ojúmọ́ ire ni yóò mọ́lẹ̀ fún wa. Àwọn ire tí ayé yín ti yẹ fún, ṣùgbọ́n tí ó tẹ̀yìn lọ́wọ́ yóò bẹ̀rẹ̀ sí tẹ̀yìn lọ́wọ́ lórúkọ Jésù. Bí òní ti ń jẹ́ ọjọ́ 25 oṣù kẹrin, ìyá 2022, ọ̀rọ̀ Ọlọ́run sí wa là ń rí nínú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 11, èyí tí a pè kókó rẹ̀ ní níbi ìtẹ́ ìdájọ́ funfun ńlá. Níbi ìtẹ́ ìdájọ́ funfun ńlá. Ó ní mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ, a kò sì rí ààyè fún wọn mọ́. Ẹ jẹ́ kí n tàn ká lẹ́ẹ̀kan sí wa létí. Ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 11, ó wí pé mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ, a kò sì rí ààyè fún wọn mọ́. Níbí báyìí, ìwé Ìfihàn yìí bó ti rí gẹ́lẹ́ náà lórúkọ tí wọ́n pè, nítorí pé ó jẹ́ ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run. Ó jẹ́ ìfihàn nípa àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ ní ìgbẹ̀yìn ayé. Ibi báyìí la ti ń fihàn Jòhánù, tá a sì ti ń sọ fún nípa ibì kan tí a pè ní ìtẹ́ ìdájọ́ funfun ńlá tó jẹ́ ìtẹ́ tó lẹ́rù nígbà tí òpin ayé, tí ayé tọ́lọ́run ó pa ayé run pátápátá, ìtẹ́ ìdájọ́ funfun ńlá yóò fi ara hàn. Ibi la ti ń sọ fún wa. Ó ní òun rí ìtẹ́ ìdájọ́ funfun ńlá kan, pé ẹni tó jókòó lórí rẹ̀, àtayé àtọ̀run ó fò lọ, a kò sì ráàyè fún wọn mọ́. Kí ohun tí mò ń sọ kó lè yé wa, ẹ jẹ́ ká sáré wò ní abala mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìtẹ́ ìdájọ́ funfun ńlá náà. Abala ìkejì ni ìgbà tí yóò farahàn. Abala ìkẹta ni ìpele àwọn tí yóò wá síbi iwájú ìtẹ́ ìdájọ́. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìtẹ́ ìdájọ́ funfun ńlá. Nígbà tá a bá sọ pé ìtẹ́ ìdájọ́ funfun ńlá, ó jẹ́ ìtẹ́ ìdájọ́ tó lẹ́rù. Ó jẹ́ ìtẹ́ ìdájọ́ tí àánú ò sí ńbẹ̀. Ẹnikẹ́ni tó bá ti lè déwájú ibi ìtẹ́ ìdájọ́ yìí kò lè gba ìdáláre. Nítorí pé ìtẹ́ ìdájọ́ ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni ìtẹ́ ìdájọ́ ti Kristi, ọ̀tọ̀ ni ìdájọ́ ti àwọn tí a pè ní Bẹ́mà, ọ̀tọ̀ ni ìtẹ́ ìdájọ́ eléyìí. Ìtẹ́ ìdájọ́ funfun ńlá yìí, ó jẹ́ ìtẹ́ ìdájọ́ tí ò sí àánú ńbẹ̀. Ó jẹ́ ìtẹ́ ìdájọ́ téèyàn ti lè gba ìdáláre. Ó jẹ́ ìtẹ́ ìdájọ́ tó ṣe wípé gbogbo ẹni tó bá ti wá síbẹ̀, ẹ̀bi ni ó gbà. Kò sí ẹni tó lè dúró wájú ìtẹ́ ìdájọ́ tí ó gba ìdáláre. Ìtẹ́ ìdájọ́ funfun ńlá. Ìtẹ́ ìdájọ́ funfun ńlá jẹ́ ìtẹ́ ìdájọ́ tó lẹ́rù níbi tí àwọn ènìyàn tó bá ti wà níbẹ̀ tí wọn ó ti kọjá lọ sí ọ̀run àpáàdì, tí í ṣe ibùgbé ìkẹyìn fún èṣù àti àwọn ọmọ ogun àti fún ẹlẹ́ṣẹ̀. Àdúrà mi sí wa bí a ti ń gbọ́rọ̀ yìí ni wípé ìtẹ́ ìdájọ́ funfun ńlá kò ní jẹ́ ibi ìpín wa lórúkọ Jésù. Torí náà tá a bá ń gbọ́ nípa ìtẹ́ ìdájọ́ funfun ńlá, ó jẹ́ ìtẹ́ ìdájọ́ tó lẹ́rù náà sì ní ìtẹ́ ìdájọ́ tó kàn níbi tí Ọlọ́run yóò ti ṣe ìdájọ́ gbogbo àwọn ènìyàn ẹlẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sí abala kejì. Ìgbà tí yóò farahàn. Ìgbà wo ni ìtẹ́ ìdájọ́ funfun ńlá yìí yóò farahàn? Ìtẹ́ ìdájọ́ funfun ńlá yìí yóò farahàn ní kété tí ìjọba ẹgbẹ̀rún ọdún Kristi bá ti dópin. Nígbà tí Èṣù yóò gbé ogun Gọ́gù àti Mágọ́gù dìde, ní òní ìtẹ́ ìdájọ́ funfun ńlá yóò ṣẹlẹ̀. Ayé àti ọ̀run, ayé yìí ó ti nígbà tó bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò nígbà tí ó pin. Á dópin lọ́jọ́ kan. Nígbà tí Ọlọ́run bá pa ayé run, ìgbà yẹn ni ìtẹ́ ìdájọ́ funfun ńlá yóò dìde. Ọlọ́run ó set, yóò gbé ìtẹ́ ìdájọ́ funfun ńlá dìde. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìpele àwọn tí yóò wá síbẹ̀. Nígbà tí Ọlọ́run bá gbé ìtẹ́ ìdájọ́ funfun ńlá dìde, àwọn ènìyàn tí ó wá síbẹ̀ ni ẹlẹ́ṣẹ̀. Àkọ́kọ́ ìpele ni àwọn ẹlẹ́ṣẹ̀. Àwọn ẹlẹ́ṣẹ̀. Àtẹ̀mẹ́wé ni o, àtàgbà ni o, gbogbo wọn ni. Ṣàngó tó so yóò padà dèèyàn. Ọya ni tó di omi, àtọ̀sùn, gbogbo wọn pátápátá ni ẹni wọ́n dáná sun eérú rẹ̀ ó dìde. Gbogbo ẹlẹ́ṣẹ̀ Àtọmọdé àtàgbà àti èwe àti ọ̀dọ́ tó jẹ́ lẹ́sẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé títí tẹ́ dé òpin rẹ̀, gbogbo wọn ni ó dìde bọ́ sí láti gba ìdájọ́ wọn. Gẹ́gẹ́ mo sì ti sọ fún wa ní ìpele àkọ́kọ́, kò sí ẹni tó wá síbi ìtẹ́ ìdájọ́ funfun ńlá yìí tí ó rí dá láre. Nítorí náà, ẹ gbọ́, ìpele kejì, àwọn tí ó tún wá síbẹ̀ ni àwọn asáko, àwọn apẹ̀yìndà, àwọn tó gbàgbọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n gbọ̀jẹ̀gẹ́, tí wọ́n gba ìgbàgbọ́ kò míì. Àwọn tí wọ́n pẹ̀yìndà, bóyá nítorí báwọn èèyàn kan ti ń ṣe, bóyá nítorí báwọn èèyàn kan ti rẹ́ wọn jẹ, bóyá nítorí báwọn èèyàn kan ti já wọn kulẹ̀, bóyá nítorí bí ayé ti dà, ní onírúurú. Ẹnikẹ́ni tó bá ti pẹ̀yìndà, ẹnikẹ́ni tó bá ti gbọ̀jẹ̀gẹ́, ẹnikẹ́ni tó ṣe pé kò dúró, kò di ìgbàgbọ́ rẹ̀ mú, tí ikú bá fi pàdé, òun àtàwọn ẹlẹ́ṣẹ̀ wọn ó farahàn níbi ìtẹ́ ìdájọ́ funfun ńlá. Ẹ gbọ́, tá a bá sọ pé ẹlẹ́ṣẹ̀, alágbèrè, panṣágà, olè, ajínigbé, afiniṣògùn owó, oníjìbìtì, irú èyíkéyìí tó jẹ́ apànìyàn, bóyá ó ń ṣẹ́yún ni, bóyá ó ń fìbọn pààyàn ni, ó ń fi kùmọ̀ pààyàn ni, ó ń fọ̀rọ̀ ẹnu pààyàn ni, ọlọ́tẹ̀, ọ̀mùtí, òmùsìgá, òmùgbó, onírọ́, gbogbo àwọn ènìyàn yìí tá bá jẹ́ lẹ́ṣẹ̀ yóò farahàn bẹ́ẹ̀. Mo gbàdúrà wípé ibi ìtẹ́ ìdájọ́ funfun ńlá kò ní jẹ́ pín wa o. Ó jẹ́ ìtẹ́ ìdájọ́ tó lẹ́rù, ó lẹ́rù ju ibi ìdájọ́ àwọn sọ́jà lọ. Ẹ mọ̀ pé ibi ìdájọ́ àwọn sọ́jà wọ́n ń pè ní tribunal. Ìtẹ́ ìdájọ́ funfun ńlá Ọlọ́run ó jẹ́ ìtẹ́ ìdájọ́ tó lẹ́rù. Kò sí ẹni tí ó lè wojú Olúwa níbẹ̀. Kò sí ẹlẹ́ṣẹ̀ ọ̀hún tí ó lè wojú Olúwa. Gbogbo kedere kedere bí èèyàn ti gbégbé ayé láti jọ àti bí títí tó fi jáde láyé, gbogbo ẹ̀ lèèyàn mọ̀. Kì í ṣe pé wọ́n mọ̀ fi hàn. Iye èèyàn ó gangan fúnra ẹ̀ ni ó sì. Iye èèyàn fúnra rẹ̀ ni ó sì tí ó mọ gbogbo ẹ̀ kedere nípa bẹ́ẹ̀ yìí fúnra ẹ̀. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún pé máa lọ báyìí, fúnra ẹ̀ ni ó lọ wó sí. Àtèmi àtẹ̀yin, mo gbàdúrà láàárọ̀ yìí lórúkọ Jésù, ìpín burúkú ò ní jẹ́ tiwa. Ọlọ́run tó mú kí a máa gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù kò ní jẹ́ á bá wọn ní ìpín ní iwájú ìtẹ́ ìdájọ́ funfun ńlá. Lórúkọ Jésù, ìmọ̀ òkùnkùn ò ní jọ lórí wa. Lórí ayé yín bẹ́ẹ̀ tí ń gbọ́ yẹn, ìmọ̀ òkùnkùn ò ní jọ. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ogun ọ̀run àpáàdì lórí ayé yín kó gbiná kó parẹ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ lórí ìran ìwàsáyé yín láti àárọ̀ yìí lọ, ọjọ́ 25 oṣù kẹrin, kó bẹ̀rẹ̀ sí di mímúṣẹ. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó wọnú ayé yín, kó wọlé tọ̀ yín, kó tẹ̀ yín lọ́wọ́. Ó ti rí bẹ́ẹ̀, ẹ máa tẹ̀wájú lórúkọ Jésù Olúwa wa.